Don't have a problem with him. That's just the truth. But he made mention of my name and talked about me when he stole, tó ń gbà àwọn èèyàn kiri, tó fi lọ tì mọ́ cell, tó fi lọ lẹ́ṣà, tó fi tì mọ́ jail, gbogbo bó ṣe ń ṣe orí ibú wọn is none of my business because kò jọ má sọ ríran, kò jọ mọ́ wù pé à ń tó wù bàbẹ́rẹ́, kò jọ mọ́ so many good things in life. So I choose to ignore as it does not concern me. So how my life with my children, how my past marriage now concerned olè? Ẹni tí ó bá jẹ wàá dáṣọ fún ni tọrùn ẹ̀ là á wò. Captain, ìwọ olè tẹ̀wọ̀n dé o. Àwọn tó ń sọ̀rọ̀ tó gba abẹnugan fún ó mọ̀ pé use and dump ni wọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run ṣe oníyàwó rẹ̀ nígbà tó ti tẹ̀wọ̀n dé, ó ti sá kúrò nílé. Ìwọ náà ló fẹnu ara rẹ̀ sọ. Ṣebí wọ́n ló pọ́ lẹ́gbọ̀n. Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ truly, ẹ̀gbọ́n wọn obìnrin opó sáà ní kì í lọ́kọ. Tó bá sì ń gbé sùn káàkiri ń sìn ní kì í lọ́kọ. Wáyé tí wọn ò fi ọ́ ta lọ́rẹ àbí kán fòun tàwọ́ lọ́rẹ? Tó bá jẹ́ pé wọ́n ò ṣe é bá ṣe lóòótọ́, tó bá jẹ́ pé truly wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn, wọn ò ṣe fi opó tó jẹ́ gbọ́n wọn tó pọkọ ẹ̀ jẹ, wọn ò ṣe fi tọ́ lọ́rẹ kí gẹ́gẹ́ wá ṣe gẹ́gẹ́? The only ìwúlò tó lè wúlò fún ọ nílé ayé ìṣe ń sọ fún ọ, òun náà ní kó ọmọ bọ́tà fún ọ lórí Facebook. Ó sọ wípé ní ṣé Brother Sulaiman pé ṣé wọ́n tọmọ mi ni, ó yẹ ká máa wá bá mi bẹ̀bẹ̀. À ẹ captain, gbogbo ohun tó ti dánú ọ̀rọ̀ rẹ yóò padà dàrú ni o. Ẹ̀bẹ̀ kí ni ná? Bẹ́ẹ̀ fẹ́ lọ Supreme Court, yóò já sọpẹ́ náà ni nígbà tẹ́lẹ̀ tẹ́ ṣe gbogbo orí ibú yín. Please, can everybody hang off a bit? I will not stay long. I had to hold my staffs till I'm done this, till I'm done. I talk my aṣọ lọ báyìí. So nígbà tí wọ́n lọ sí appeal, it took 3 years. It's just a journey that we end. Tí mo lọ appeal, wọ́n ní ẹ, we don't want her to appeal. Why did she want to appeal? Kìnìkan kìnìkan, the judgment they are holding is already enough. But we have parents as our judges. They said she has right to appeal, and I appealed the case. They granted me time, they granted me opportunity rather to appeal. Captain Ogbebo, kéwú tó gbọ́ngàn orí ibú ló fi ń ṣe is a shame on you pé Ọlọ́run Ọba fún ọ ní ìmọ̀ kéwú, ṣùgbọ́n Ọlọ́run Ọba ò fún ọ ní ìmọ̀ ikímọ̀ àti ìmọ̀ ìdáyà láti jẹ́ mùsùlùmí gidi. Alhamdulillahi pé Ọlọ́run Ọba sọ ọ́ lórí burúkú bẹ́ẹ̀. Ṣé you understand? I want you to do more live videos. Òtẹ́rẹ́ mi fi yín cash out ni. Kódà ẹ bá ní picture òwò mi, ẹ gbé jáde, èmi tún máa tún fi yín pawó ni. Ṣé you get it? Àmọ́ more visibility là ń fi yín cash. Tó bá wá jẹ́ pé lóòótọ́ bí wọ́n ṣe brag tó ẹ kò ní appeal, kò ní ṣe kinní kan kinní kan, gbogbo agbára táwọn bá ní kinní kan kinní kan làwọn fi ṣe. Ó pẹ́ ni ṣé ó wà ti dìtàn báyìí àti appeal àti gba judgement lórí appeal. Appeal said the case should be dismantled and it should start all over again. Ká lọ yìrí rẹ̀. Tó bá ní ká lọ yìrí rẹ̀, ó ní ẹ kódà ẹ lọ appeal, ẹ òpònú. At least tó o bá tiẹ̀ kàwé, you can there. Ọlọ́run ti fayé rọ̀ àwọn èèyàn lọ́rùn sìn. Go on Google, search about how law is all about. Èmi mi mo ṣe wá sí, mi ò study law, but I read English language and I have lawyers around. I can ask them questions. I can go on internet to seek more knowledge. Ó yẹ kó tiẹ̀ wá kí pé ó wá lè process, ó lè process, kó tiẹ̀ kọ́kọ́ process nǹkan kan wò lónà ọpọlọ ẹ̀ náà kó tó di pé wàá wá ta. Wọ́n wá ń fi ọ́ ṣe àìmọ̀ sẹ́kọ̀ ọmọrogùn tí ń mú ṣàṣìṣe. Ọwọ́ ń sọ̀rọ̀ ń pè mí àtàwọn ọmọ mi. Ṣáyè rí ọ̀tá, ṣáyè rí ò bàjẹ́. Wọ́n ti wá ń pín ta ajá tí ń kalẹ̀ mọ́mù. Olórí burúkú olè tẹ̀wọ̀n dé. Ìwọ tó ń gbá àwọn èèyàn, ṣé wọ́n lè let me ask you, ṣebí wèrè náà pé èmi mo tún rọ́kùnyàn mọ́ mi lọ? Even if my children later grows up, Tó wá sọ story fáwọn ọmọ mi pé, "Ah, mummy yín ti ya wèrè rí o." Ah, àwọn ọmọ mi gan mọ̀ pé it is just a medical state of mind that got maybe mismanaged. Wèrè is a sickness on its own. Bí imbecile náà ṣe jẹ́ sickness tóun tiẹ̀ kí ń lọ rárá rárá. Bí what's it called náà, orí fífọ́, bí cancer náà is just an ailment. Ṣùgbọ́n o lè Bí mo ṣe wà yìí, bí wọ́n ṣe tún ní mo ya wèrè rí, mi ìya wèrè rí o. Kódà kan wá fún mi ní certificate olè, àbí kan fún mi ní certificate madness, mad woman, kó ti ya wèrè rí, wàhálà, mo lè contest ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tí màá tún wọlé. That's the fact. I can choose to come to Osun State one day and said, "Okay, it's time to go in politics. Alright, bóyá kí n bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ́jẹ ni. Let me start from bóyá representative of my Ẹgbẹ́dọ̀rẹ́, Ẹdẹ North, Ẹdẹ South ní kí náà ti ń pe federal constituency." Mo lè wò pé kí n bẹ̀rẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n wọ olè, record rẹ wà pàlàbà. Record tèmi tẹ́ nínà ni pé Mọ̀sọ́rẹ́ ya wèrè rí o. Wèrè dòwó, wèrè dọ́là ló jẹ́ ń wá dúpẹ́ o. Captain, kò sí tí wọ́n kódà àti ríyàwó rẹ̀, ó tún dọwọ́ Ọlọ́run. Àyàfà àwọn family tó jẹ́ pé lórí ibú náà ni wọ́n naturally tẹ́lẹ̀. Tí wọ́n bá bí ọ̀dà sọ́pọ̀ fẹ́ fẹ́yàn kankan lágbọ́lé àwọn tó ń support táyé rẹ̀ ọ̀, tí wọ́n bá fún ọ níyàwó, tí wọ́n bá fún ọ lóbìn fẹ́ ń bẹ̀, wọ́n nìyẹn ta ni ó fòlè, wọ́n nìyẹn ta ni ó fẹ́ tẹ̀wọ̀n dé. Kì má ṣe ẹ̀yìn káńtà náà fi ọ́ sí kiri like prison lọ́mọ tẹ ẹ̀wọ̀n gidi mọ́ ní ọ̀lọ́. Ìbẹ̀rù ẹ̀wọ̀n ẹlẹ́ẹ̀kejì wájú kẹ́nu ẹ̀ mọ́ jam talk pọ́ọ̀lù ẹ̀wọ̀n. Ọlọ́run ọba ó fún ẹ ní èrè ìwà rẹ ni. Ẹ wá ọwá ọwá. Even let me tell you something, I am not a bad mother. Jẹ́ kí ẹjọ́ yẹn kó take 20 years, tó bá lọ appeal, tí mo bá tún win l'appeal, jẹ́ kí wọ́n lọ sí ibo ni wọ́n máa ń lọ, Supreme. Let's even take 20 years stretches to have the custody of my children. Ọpọlọ rí òkun débi pé èmi náà ní jèrè wọn jù ni. Wọ́n ń bá mi ṣiṣẹ́ mi ni. Most especially that I'm not even a bad mother. Long are the days that I want to sleep and be crying in bed. But each of the success, I'll be coming online. I came online because I said all be to them. Wọ́n rò pé kò lè pàgọ́ ni mo kọ́lé aláròrò. Bàbá mi gbé small farm mi wá. Mú mi. Wọ́n rò pé mi ò lè pàgọ́ ni, ìwọ ex-convict. Àníṣe tó bá jẹ́ pé bí o ṣe rò pé wọ́n nífẹ̀ẹ́ rẹ yẹn, wọ́n nífẹ̀ẹ́ rẹ truly, ó yá, go. Sọ pé ọ̀rọ̀ ọmọ kan nínú ìjọ wọn, má tẹ̀já lọ family wọn rárá, inú ìjọ wọn lásán ti tó. Tó bá yẹ pé truly wọ́n like rẹ bí wọ́n ṣe ń ṣe agbẹnugan fún wọn, kò sọ pé, "Ah, jẹ́sà, mo rọ́mọ kan nínú ìjọ yín." Àwọn òbí ọmọ gan tó lára wọn náà yóò padà lọ sọ fún àwọn òbí ọmọ yẹn pé ó lè ní o, ó ti lo ẹ̀wọ̀n, ó ti dé o, kò lè fọ́mọ yín o, toró lè náà lọmọ tí ó bí o. Ọlọ́run ọba tó ṣàánú ìyàwó rẹ̀ ló ní ọ sá lọ, torí kò fẹ́ ká kí o lè mọ́ wọn. I don't know if you are getting it, captain. Ọwọ́ mo kọ́ ohun tán fún ọ nítorí ọpọlọ rí o lè process gbogbo nǹkan sọ yẹn. Tí wọ́n sọ fún mi pé mi ń kánjú ni, ọ̀rẹ́ yóò ń kánjú. Aláàfin tí ò lọ ibì kan. In fact, appeal àmọ̀ pé lọ́wọ́ ó tún jẹ́ ọya tó báyìí, torí picture tá a rò pé yóò jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé bóyá yóò tó in the next 10 years. Ọlọ́run bá ṣe pé Mọ̀súrà hàn láàrin 2-3 years yóò wọ́ọ̀kì àgbà appeal ọ̀bí wọ́n ní wọ́n lọ bẹ̀rẹ̀ case padà. Barrister ẹ̀yin bẹ́là, kí lórúkọ rẹ̀, charge and bail barrister tí wọn ò rí kan sí kan tó yẹ pé irú ẹjọ́ táwọn náà like nígbà pé àwọn náà kúkú abandon ọmọ wọn tán bí ni ọmọ wọn ò lè kí wọn ló kọ́ re. Àwọn náà ní, "I will take it to any level that you will not have your children." Oh, bọ̀dá kìíní, ṣebí you are not taking it to everybody that any level that my children are not growing. Wọ́n ti múná dé, alhamdulillah. Eh, barrister change and bail òpònú àkókò mẹ́kọ̀ọ́. How come you don't have the power to reduce their ages? How come agbára yín àtagbára àwọn òpònú tán àti bàbá wọn o, àtàwọn agbẹnusọ òpònú ayírádà ẹ̀gbọ́n bàbá wọn, kí ló dé tó jẹ́ pé ages tí wọ́n wà ń gbà yẹn, wọn ò sí bẹ́ẹ̀ báyìí? Ṣé tí bọ́lá ti dójú tì yín lórí ìyẹn naturally? And they will brainwash them. Ṣé mi ní ká má brainwash wọn ni? And they will tell them that their mother is a bad mother. Ah, kò ní dáa fún wọn tí wọn ò bá sọ fún wọn pé their mother is a bad mother. My children are intelligent, they will get to know. See, let me even shock you. If it takes 30 years to meet with my children, let me shock you. My children will adore me. They will love me. You know the only thing I'm praying for from Allah? Long life for me and for them. Àwọn ọmọ tí ó jẹ́ pé Ọlọ́run bá mi pòkìkí Ọlọ́run wọ́n ètí ìdàgbà gan, gbogbo ayé ti mọ̀ wọ́n lọ́mọ ológo. Ọlọ́run á bá mi pòkìkí wọn sáráyé. Fún mi ní power ilẹ̀, fún mi lágbára. Me that used to be a very shy, voiceless person, I used to be a very, very, very weak person. Mi ò tí ì rí irú ogun tẹ́ fẹ́ gbé wá nísìnyìí. Ah, tó bá tún wá rí yàtọ̀ sí pọ́lọ́n fún mi lọ́mọ àti ara bí, mo tún wá ní ọmọ tó pọ̀ tó jẹ́ pọ̀ mọ́ àtẹnubí ni wọ́n. Gbogbo wọn náà jọ kẹ́mi papọ̀ bí ṣe máa yẹ fàlà nínú ọjọ́ alẹ́ nì. Àwọn ọmọ tiẹ̀ wọ̀ láìwọ̀n ò lè associate mẹ́ toró lè níwọ. Ìwọ ń gbá àwọn èèyàn kiri ni ló fi ń ọlọ ẹ̀wọ̀n látara record bú wà lọ́wọ́ tiẹ̀, record orí bú wà lọ́wọ́ tiẹ̀. Your children will not want to see you in future and say, "Daddy, that is my daddy, I know her." See, even if I choose not to fight the custody of these children, the kind of life I'm building for myself, I don't need to convince them. They will say, "Mommy, mommy, wọ́n lẹ́yìn ni mommy wa. Ah, mommy, I'm sorry, I believed them." The kind of life I'm building for I don't need story to tell to them. They will be convinced. Ah, even àwọn ará yín tó ṣe mọ àǹtí yẹn ya wèrè lóòótọ́ ń jọ́ kìíní àná. You know the way they are coming in my DM and be saying, "Mom Surat, we are proud of you. We are sorry we ever judged you." Did I explain to myself to them I was not mad? No, I did not. I did not explain to myself to them I am not a mad woman. I made them have that belief. Please don't be convinced that Monsurat is not a lunatic. But let actions be speaking. Olóríire máa associate mọ́ olóríire ni. Brother Sulaimon mọ sá, wọ́n wo sàkún pé ọmọ yìí dẹ́ni yìí tíyàn bá gbé e yóò dìde o, ni ló fi dúró. Alhamdulillahi, I did not disappoint him. Brother Sulaiman, I promise wọn ò ní ṣe kò tán rẹ lórí ọ̀rọ̀ mi bí hidnela. And to everybody who has been standing for me, to everybody. Ṣáàgùn tí ẹ wá paṣọ èsè dà ní bó o ṣe lọ smart tó captain, ṣe bí ọgbọ́n wèrè náà sì láti fi ń ṣe wọn bá tá ń ṣe díẹ̀ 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 díẹ̀, táwọn èèyàn sì tún rí wa láwòkọ́ ṣe dáadáa, tí wọ́n sì ń emulate mi. Ó yá, sẹ́ni tó lè emulate. The only people who come on your page, you know them, your sets, your shallow thinkers people. There was a time he even sent me a friend request. I was like, "Hey, auzu billahi minash shaitani rajim. Hey, Ọlọ́run ò ní jẹ́, ta ló fẹ́ mo lè mọ́ mi?" Bàbá mi plug ilé padà. I quickly blocked him because I don't want to be associated with thieves. I don't want to be associated with scammers. I don't want to be associated with ọ̀lẹ alápámáṣiṣẹ́. I don't want to be associated with ẹni tó jẹ́ pé ní kò lè bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ láti mọ̀ ọ̀lẹ jẹ. I don't want to. Whether you came with bad intention or good intention, I don't even want you to be noticed and be seen on my page. I blocked you immediately. Wọn ò kò sẹ́ni tó fẹ́ associate mọ́ wọ̀. My friend request is filled up already. Come and see followers. People of your caliber are following you. Àwọn olórí ibú irú àwọn ráhùn rẹ làwọn tó ń follow ẹ̀ tán lọ ń wọ̀. Tó bá ní 1,000 followers, àwọn tó fẹ́ kọ́ bọ́ ṣe máa máa scam àwọn èèyàn lọ́dọ̀ rẹ ni. Ìwọ tó yẹ pé all your life is just to be doing beggy beggy. Hello, ẹ mo fẹ́ ṣe kinní kan kinní kan. Wọ́n dáwọ́ mọ́tò fún ọ àbí wọ́n ní wọ́n gbé mọ́tò fún ọ kò fi ṣe Uber. Tó bá yẹ kó ọgbọ́n tó ọlọ́pọlọ tí ìṣọpọlọ lè nìkan ló wà lára rẹ̀, within few months before maybe it was taken away from you or not, wàhálà information I don't know, I don't always feel firm on it. Tó bá jẹ́ pé lóòótọ́ ọgbọ́n ọlọ́pọlọ, ó yẹ kó tètè lo opportunity pé, "Yes, let me use this opportunity to acquire something and be an independent person on my own as a full grown up man." Wọ́n mọ̀ ṣe ń bọ́ ọmọ ní data tó mọ̀ fi ń ṣe live video, wọ́n mọ̀ ṣe ń subscribe fún ọmọ ní. Fine, I am a wife, but I am not depending on anybody. I may not have all luxury, but my captain, wọ́n gbalé fún ọ ní. Kódà tọ́lọ́run bá padà wá ṣe pé oró lórí ibú kan náà fẹ̀tẹ́ jọjọ bára yín ṣe pẹ́kí, wọ́n mọ̀ bọ́ yín náà ni. Association, organization wo ló fẹ́ lọ sìn? Let me ask you. Tá máa employ rẹ, wọ́n ní, "Let us know our history, let us know his history." Ah, no, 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 he's an ex-convict.
What led him? Kò ṣe pé bẹ́ẹ̀ wọ́n kó bẹ́ẹ̀. What led him to it? Ah, ó jalè ní ọgbà tàmẹ̀dò, kódà ó tún lọ ṣe line tó fi ń gbá lágbájá, tó fi ń gbá tàmẹ̀dò. Ṣó ti rí pé òòrórí ire gbé ní country yìí mọ́? Alright, if they said Monsura wants to do so so thing in Nigeria today, okay, let us make inquiries about her. Definitely they can do it. People had made inquiries and they were like, "Oh, we are sorry about what you've been through." Let me even shock you. Was it not last 2 months? Some people from Osun State called me that, "Monsurat, we want you to be in our party, we want you to be kinika kinika. Fine, we've heard your story, but no, you can do well in politics and all that." I said, "No, I'm not ready to be a politician now." Wọ́n ń fi nǹkan tó dáa, wọ́n ń fi tó tọ́, wọ́n ń fi tó lè má yẹ tèmi dáa, wọ́n fi ń lọ̀ mí. Wọn ò, oh, which radio station can invite you to come and give them talk? Wọ́n ní kó wá advice àwọn bí wọ́n ti ń pa wọ́n ti ń jalè. Tell me which of the standard àwọn organization tó lè máa lò náà wọ́n ń lo àwọn àtàwọn bloggers orí Facebook dẹ̀dẹ̀ wúrí ara yín olórí book joint of people. Àwọn tó lè máa kì ọ́ náà nu pé tonight we are going to have our chief in chief captain Tẹ̀wọ̀ndé, àwọn irú àwọn yẹn ẹ jọjọ lọ gbé fàyàn padà. I'm sorry for stressing you. Wọ́n ti máa lọ. Irú àwọn yẹn, wàláhì, ẹ bára yín mu. To be sincere, so tí n bá gbọ́ pé wọ́n ní ẹ join campaign tonight, kìnnìkan kìnnìkan, orí ibú bóró, orí ibú parí. Àwọn olóríire náà sì ń bọ́ lórí ṣòro pé mi ni mo lọ, màá máa lọ sí àwọn stations àbáwọn events, àwọn big big events káàkiri pé ẹjọ́ ẹ pé wọ́n notice dáadáa mi ni despite my stories. Wọ́n dẹ̀ ṣe sọ pé, "No, we want you, we want you, you inspired us." How have you inspired people, Captain? Eléyìí gòrò eyín rẹ tó yọ ń wájú yẹn ló fi ń inspire àwọn èèyàn, àti bó ṣe kọ́ wọn bá ṣe jalè, àti bẹ́ẹ̀ ṣe gbégbèsè ayé yín nú ẹ̀wọ̀n. Ọlọ́run wá kí ọ ọmọ kéwú. Fine, jálàbí is not good, it is shirk, but tó o bá tiẹ̀ wá ní nǹkan kan tó fẹ́ fi láìpẹ́ ṣe mọ́, ó mọ kódà kó o mọ kọ́ àwọn ọmọ ní kéwú gan ipe ò gba ₦1, ó máa tún máa jẹ́ reward fún un. Oh, you think my children will grow up in future and see that video of yours and be saying that, "Oh, mommy, how dare daddy knows this kind of a thief man?" She will ask. Even she will challenge her father that, "Daddy, I did not expect you to be associated with a thief. Daddy, how dare you even be so close to a thief? Have you ever stole as well? Are you a thief as well?" Daddy, we my children will they see. Ọlọ́run ọba fún mi ní ọmọ tó yẹ pé àti inú ìjọ tí mo ti mọ̀ pé yes, ọlẹ̀ ti sọ̀kalẹ̀ sí mi lọ́rùn nínú báyìí. Gbogbo bí mo ṣe fẹ́ kọ́lọ́run bá mi sọ̀rọ̀ ayé wọn ni mo ti ṣàdúrà rẹ̀. Mo dẹ̀ tún ṣe lójoojúmọ́. Ọlọ́run bá mi fún mi láwọn ọmọ tó jẹ́ pé ẹ̀sìn wọn ò kún, wọn ò wá ní fi bàtàyé èèyàn jẹ́. Ọlọ́run fún mi láwọn ọmọ tó jẹ́ pé ní mi ò ní sunkún wọn, wọn ò ní ìnímọ̀ sàárè wọn, tí wọn ò ní kún kékeré. Ọlọ́run fún mi láwọn ọmọ tó jẹ́ pé ní tó bá ti ń grow báyìí, tíyàn bá ń pe nǹkan ní dúdú fún wọn pẹ̀lú rọ́, jẹ́ kọ́pọlọ wọn lè máa sọ yí pé ní dáadáa dúdú yìí kọ́ funfun ni, jẹ́ ká lè wà reasonable. My children will challenge their father to ever be and their family father. Ah, ah. Ṣé irú ẹbí yìí lẹ tí wọ́n ń bá wa bá wọn lẹ tí ń bó lè ṣe olè olè, ah, olè eléyìí gòrò. It's a pity. You are a disgrace to your family. I'm so sorry you are not a disgrace to Islam, because Islam does not train you to be a thief. Islam does not train you to be a 419. Mashallah, I listened to some of your pronunciation, Islamic pronunciation one day, and I was like, ah, if this guy can be so, but Ọlọ́run ọba ò fún ọ ní ikima, ìmọ̀. Ọlọ́run kàn mọ̀, Ọlọ́run kàn fún ọ ní opportunity láti kéwu. Ọ̀tọ̀ ní kíyàn nímọ̀, ọ̀tọ̀ ní kíyàn ní ikima. There is difference between the two. Your own ìmọ̀ ìwọ fi ń sọ̀rọ̀ pé long are the days tó jẹ́ pé ní àwọn a máa ṣe táyé tá bá ti gba àwùjọ bíi láìmínà ṣàìtọ́ ní ìrọ̀jú tẹ́ fi tẹ̀jú bí ìdìkẹ́ wí àfọ́lù lórí irọ́. We no dey fall again. Ojú wa ti ṣe kí ó ti là. Ṣe ráwọn ọmọ tó ń wọ kátókàtó yẹn gan, wàláhì, wọ́n ṣe bá ṣe when you get close to them than ẹ̀yin olórí ibú tẹ̀ ń ṣe bisimilahi rahman rahim today, Quran chapter kìnnìkan kìnnìkan verses kìnnìkan kìnnìkan, ó sọ báyìí fún wa wípé ṣebí ń tẹ́ fi báyé jẹ́ títí sí náà ló tó fi ń scam àwọn èèyàn, scammer. Huh?
Tó bá jẹ́ pé I was bóyá nígbà tí mo wà ń bẹ̀ mo ṣe zìnà, ṣùgbọ́n àwọn olórí burúkú yìí ò ní ti gbé jáde ni pé even when she was with us, àwọn alágbájá báyìí ló bá sùn, kódà yìí ń ṣe zìnà mọ́ wa lára. Wọlé lálẹ́ hamd. A ní gbogbo sórí mi tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ bá gbé jáde, ayé yóò mọ ta sí ni, yóò mọ burú fún yín sí ni. Torí àti dáadáa nu sórí yẹn o, àtẹ̀yìn tó jẹ́ real o, tẹ́ ẹ bá publish ẹ̀ síta sẹ́ẹ̀, àti ìwọ tó jẹ́ captain tí wọn ò bá bá mi lù ọ́ láti bá mi post kìíní jáde, ìgbésí ayé rẹ̀ ó tún dojú rú ju bó ṣe dojú rí lọ. Ó mọ wojú wọn kó tó lè ṣe gbogbo nǹkan tó ń ṣe. Bó ṣe ń wojú wọn kó tó lè jẹ, kó tó lè mu, kó tó lè gbélé, ó mọ wojú wọn títí láéláé ni. Ọwọ́ ayé ni gbogbo kó dínwó aró ó yàtọ̀ lé olè olè olè. Ó yẹ ni gbogbo kó dínwó aró. Wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, wọn ò fún ọlẹ́gbọ̀n wọn tó jópó ipe à bọ́dà captain, wọ́n ṣe máa rán sọ̀rọ̀ yẹn, bọ́dà captain, àti rí pé Ọlọ́run bá ti jẹ́ pé pàwọ́ la kórí bú báyìí tí ìyàwó yín fi sá lọ. Lọ fún mi lómi. Ọlọ́run ti jẹ́ káyọ́ pé adẹ̀ láǹtí kan o, opó ni wọ́n o, ṣe lè bá wa fẹ́ wọn? Kódà kí wọ́n mọ̀ matchmaking yín gan, jẹ́ kẹ́gbọ́n wọn gan mú ọ wálé pé, "Captain is the love of my life." Wọ́n ní ẹ́ kí ni o lè lọ fẹ́fẹ́ tẹ̀wọ́n dé ó fẹ́ borúkọ ẹ. Wọ́n sọ pé no. The only way tó fi lè wúlò fún wọn nínú ayé òun náà nìkan mọ bá wọn sí Facebook, mọ búyàn jọ ṣe live video lálẹ́ yìí o, kò ní dùn fún ọ tó bá ṣe live video fún mi o. Èmi ní iṣẹ́ ọwọ́. Kódà tó bá tún náà ra mọ́tò fún ọ̀gá ńgbà yẹn kó fi ṣe kí náà ti ń pè kíní, kó fi ṣe kabúkabú àbí Uber ló fi ń ṣe ni, wọ́n tún bọ́ dèpò sínú ẹ̀ ní àwọn olóore fìdí ẹ̀. Ìwọ gan ò ṣe get life. Why don't you get life? Ṣé o rò pé Bra Suleiman is all these riff raff speakers? He only picked interest in people tó bá rí i pé ẹni yìí ó lójú àfisùn. I've never gone on their látọjọ́ tọ́lọ́run bá ti lò wọ́n pé wọ́n dá wọ́n mú mi fi wọ́n mú mi mo ṣípá. I don't think I've ever gone in their event and say, "Bra Suleiman, mo tún ti dé sáà, ẹjọ́ mo ní ju ₦15,000 tí màá fi jẹ lọ́sẹ̀ kan. Alájà ọlọ́ọ̀dẹ̀ẹ̀dẹ̀jọ́ máa ṣe mo rí ₦20,000 tí mo fẹ́ fi jẹ next week. Alájì dísẹ̀ẹ̀dẹ̀jọ́ sá, ebi ń pa mí." Mo rí i pé ọmọ tó fọwọ́ sọ̀yà fún mi, tó fọwọ́ sọ̀yà fún ni mí. Ṣebí gbogbo yín rò pé wọ́n gbèrè sí jù ni? Ó tún máa shock yín very soon. Ah. Nasty Cheese Real is coming to like tí ẹ ṣe ká máa ṣẹ́nu yàrá kan very very soon. Ṣomi tútù ni. Wọ́n rí i pé mo ṣe é pọ̀n ni, wọ́n rí i pé mo ṣe é kówó lé lórí. Ìwọ tó lè fìdí, tó lè sọ ₦20, tó lè sọ di ó. Nínú gbogbo àwọn tọ́lọ́run ọba wa lò fún mi gbà yẹn tá a jọjọ tí wọ́n dúró tán, mélòó ló sọ fún, mélòó ló gbọ́ pé ọ̀dọ̀ àwọn làwọn wà disappointed in Monsurat rẹ̀? They are not. I am not faking my life. I am not. I got married, you people came on Facebook, you started saying that in the next 6 months our marriage is gonna crash. You see, you need to see the way I am even. Bí mo ṣe máa ń yọ̀, mo ń yọ̀ bí ìranu ṣúgà. Àìmí tẹ́ pé àti kékeré náà mi ti fa yọ̀bà mi jẹ́. Mo ṣe máa ń like kí n máa pampering, pampering, pampering. Ọkọ mi ò ní wọ́n lọ. Sójé kí n rí àwọn mi ìfẹ́ báyìí. Mo ní wo, ó ti dàbà kú láṣọ eégún o, ò lè rẹ́ lómi ìfẹ́ o, torí màá lọ́mọ ẹ lọ́rùn títí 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 ni. Ọkọ mi á ní, "Ah, Mọ̀súrà, ẹni tó bá fi ọtí ò fún ẹ ní kẹ́rẹ́ àtàtẹ̀ ṣẹ́yìn kó ṣe é." Tó bá rí mo ṣe ń yọ̀, mo ń yọ̀ bí ọmọ ọdún kan. Bí mo ṣe máa ń yọ̀ nù yìí ní ròònù kankan bí mo ṣe wà yìí. Ọmọ ìdán kò sí ròònù fún dùn. Ìwọ tó ní life, ó ní life. Ọwọ́ agbẹ́yìn gòrò, ọwọ́ agbẹ́ jáde wá ní 20 years. Àdíjọ́ pé 50 years kan tó dájọ́ wa gan tán. Alẹ́ mi náà ní ìtújẹ́rìí àwọn ọmọ mi. Ọmọ nǹkan tí yẹn fi jèrè ọmọ ni. Ọmọ àwọn nǹkan tí yẹn fi jèrè ọmọ. Nítòbìnrin ò fi lè jèrè ọmọ. And kí lè rí ọmọ tẹ́yìn gan mi? Do you expect me that when my children are grown, they should come and be giving me money? My children will be successful, be it in a lie. And I am a successful woman too, and I will continue to be a successful woman. Irú èrè ọmọ tèmi fẹ́ jẹjẹ ń sọ fún ọ. Èrè ọmọ pé my baby is a doctor. My baby is representing me well. Irú àwọn èrè ọmọ tèmi fẹ́ jẹnu o.
My baby is now in one position representing the family well, not pé ń lọ ń jalè, wọ́n wá mú lu ẹ̀wọ̀n. Ṣé you understand? Lónìí yìí, tí n bá fún daddy mi ní 50 kọ́bọ̀, àràkún laṣọ gbági ni a tó ti létọ̀ lòun gan, ó ti ní kó tó di pé bí mi sì tún ní lọ́wọ́. Ọmọ adúrú èrè ọmọ tí daddy mi ń jẹ ni. I don't know if you're getting it. Irú èrè ọmọ wo lẹ́yìn rò pé mi fẹ́ jẹ náà? Kí àwọn ọmọ mi sáré wọ school kan mọ́ kówó fún mi? Irọ́ o. Kódà if my children are billionaires tomorrow, their mommy will still be billionaires. Àní kémi gangan kí n lè sọ káwọn ọmọ yẹn mọ̀mọ́ lọ́n títí kí mọ́ ni àmì ìmọ̀ wọ́n rí, mi ò mọ̀ wọ́n rí. Ọlọ́run, irú èrè ọmọ tèmi fẹ́ jẹ eré kí n lè fàwọn ọmọ mi yan gan, kí wọ́n níbùjókòó ayọ̀, kí mi náà di grandma olóríire, kí n ráwọn ọmọ ọmọ mi, kí inú wọn máa dùn. Kí í ṣe èrè ọmọ pé mo fẹ́ gbowó lọ́wọ́ wọn. Èmi kò ní tòṣì dọ́jú alẹ́. Tẹ́gbẹ́ tí mummy bá ní daughter, mommy, bí ẹ náà kàn ní, "Mommy, okay, you know what, I just deposited ₦1 million into your account." Ah, baby, tí ó kàn tẹ́pẹ́ àwọn owó tá a fi máa ṣe charity làwọn owó tí ó tún máa wọlé gan. Tèmi gan ti wà okay, comfortable on my own. Mi máa kán kí iṣu wá jiná tán, kí wọ́n máa ní ọ̀dà àwọn tí ò tí rẹ́sẹ̀ jókòó gan pé mo fẹ́ máa gbowó lọ́wọ́ wọn. Even when they are still trying to gain ground, I should still be pumping in money for them. But kí n lè fi wọ́n gbayì, kí n lè sọ pé alágbájá yìí, Ọlọ́run ò sọmọ mi láṣẹ́wó tí ń dúró lẹ́sẹ̀ títì. Ọlọ́run ò sọmọ mi níbi tí wọ́n ti ń mọ́mọ àwọn ọmọ tó ń kórógà wọn á ní wọ́n ṣe mistake kó wọn. A'udhu billahi minash shaitani rajim. Ta ló ṣe first ní class? Ah, she came first. Talent don't give you that beautiful, what's it called, that beautiful speech? Ah, that is Zainab. Oh, I think it is Latifa ọmọ Mansura. Irú àwọn èrè ọmọ tèmi ń gbàdúrà kémi ó jẹnu kọ́lọ́ mọ́ wàá jẹ́ ń fi kú kékeré jèrè wọn. Ìwà jẹ́ bí hidden and they will know me as a mother. Tí ẹ ṣe pé wọ́n mọ̀ send owó gan, tọ́lọ́run bá fún wọn lágbára kán send rẹ̀, Ọlọ́run fún kán ṣe é bó bá yọ. Ẹ rò pé orientation tèmi ni pé ẹ táwọn bá tilẹ̀ gbà kọ́ mọ́ kówó wá, tọ́lọ́run bá jẹ́ ó yọ, yóò sì yọ fún wọn. Ṣùgbọ́n èmi kò ní tó ṣe. If it takes them 30 years to get to me, wow, mashallah, but they will know me, they will care me, because ṣé o mọ àwọn ọmọ, àwọn ìyá tí ń jèrè ọmọ làwọn ìyá tó jẹ́ pé wọ́n abandon ọmọ, àwọn ìyá tí ò kí ń jèrè ọmọ nìyẹn. Olè Ajíbolè captain, let me tell you something today. If not for those children, I will not be in Nigeria again today. Kì í ṣe pé mo fi ń make ẹnu. Even kò jẹ́ pọ́kọ tí mo fẹ́ gan, despite is based in Nigeria, àbí rather is based in abroad, tí ò bá mú mi lọ gan, Ọlọ́run ọba ti gbé mi dé stage kan láyé pé mi gan lè ṣe pálí fúnra mi kí ni mo fẹ́ travel out. Yes, Ọlọ́run tún wáá ṣe pé two gé four. Bí n bá tún ní ọkọ mi lónìí o, mi fẹ́ dúró Nàìjíríà mọ́ o, bí nílà mú kúrò náà nù. Kì í tún wá ṣe nípasẹ̀ ọkọ mi nìkan, Ọlọ́run tún ti fa àwọn ìyá alálùbáríkà kan ká mi outside the country tó jẹ́ pé wọ́n àwọn gbogbo ìgbà náà máa ń sọ fún mi pé, "Mọ̀nsúrà, why don't you want to leave Nigeria? Tọ́kọ ẹ̀ ò bá bẹ́ẹ̀ ṣe, a máa bẹ́ẹ̀ ṣe náà. Ṣe bó ti ní international passport, ṣe bí kíní kan kíní kan, just tell us what." Àwa kan máa sọ fẹ́ pé wàá ṣe lè, wàá ṣe wọ́n, wàá ṣe lè, wàá ṣe lè. Màá ní, "I am not going to leave because of my children." Ṣé Nàìjíríà wa rọrùn tó? Àbí ṣé góòlù ni mò ń rí sà Nàìjíríà? Mò ń láàgùn kí n tó pa ₦5,000 ni. Ta ni ó gbọ́ lu èbò tí ó ní yọ? Èmi tún wá ní ó dára ṣẹ, àní mo fẹ́ jèrè ọmọ, mo fẹ́ dúró táwọn ọmọ mi, káwọn ọmọ mi má ní ọ̀bọ̀ríkọ ọkọ ti rọ̀ mọ́ ní yín tẹ́lẹ̀. Mummy mi, tó bá tiẹ̀ gbà yín lọ́wọ́ owó, tó bá gbà wá lọ́wọ́ yín, mummy, ṣòbó yẹ kẹ́yìn náà ṣe wàhálà kẹ́ tiẹ̀ gbìyànjú. Tẹ́ ẹ̀ bá wá pass, àmọ̀ pé pass, but did you try that all? My children are sensible and they are reasonable, and I did not, Ọlọ́run ò fún mi láwọn ọmọ tó jẹ́ ó mọ àtìgbà tí mo ti ń ṣàdúrà fáwọn ọmọ mi ni, kì í ṣègbà tán délé ayé nìkan. Àlọ́jọ́ tí mo ti mọ̀ pé yes, mo expect ojú ọ̀nà àdúrà ti dé ni mo ti ń ṣàdúrà fún wọn. Ọjọ́ tí mo ti mọ̀ pé no, mo wà nú oyún, àdúrà bíi àmọ́ èsì ìmọ̀ọ́mọ́ tì. Eléyìí ṣe ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ Islam ni. Bí Ọlọ́run mọ́ fún mi lọ́mọ olè bíi captain o, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹgbẹ́ ẹ̀wọ̀n ni wọ́n fi mọ́ júwe àwọn ọmọ mi o bíi captain o. Irú àwọn àdúrà tí mo ṣe fáwọn ọmọ mi nù. Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ good representative of Islam o. Wallahi, gbogbo ìgbà ni mo máa ń ṣe irú àdúrà báyìí fáwọn ọmọ mi. Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ good representative of the family, má jẹ́ kí wọ́n fọwọ́ rọ́ wọn dà sẹ́yìn níbikíbi tán bá wà láyé. Ṣé àwọn òbí tí, are they proud of you? Bí ẹ ṣe pariwo tó ń gbà yẹn pé Mọ̀súrà jalè, wallahi, my parents are proud of me.
My hometown is proud of me. I am representing my hometown. Islam is proud of me. Torí mi ò jẹ́ kó rí ibú tẹ́ fẹ́ kó bá lé ayé mi kó ṣẹ. Bẹ́ẹ̀ ṣe ń fárun orí mi, bẹ́ẹ̀ ṣe ń sín gbẹ́rẹ́ lé mi lórí. Still náà, bẹ́ẹ̀ ṣe introduce ẹbọ sí mi tó mo ní mi ò ṣẹbọ. The only thing tí mo mọ̀ pé Islam ò like tí mo sì ń ṣe ni pé mi ò wọ jìlìbáàbù. Ẹ ta ló lè dárúkọ rú rẹ nílùú rẹ, bó ṣe kéré mọ́ àbí bó ṣe tóbi tó, tí wọ́n máa mọ̀? The only thing wọ́n ní, ṣé captain tó jalè ń jó ní tí wọ́n rán sọ lọ sẹ́wọ̀n? Wallahi lazim, tí wọ́n máa sọ́n pa rẹ nìyẹn. Ṣé captain tó jalè tí wọ́n rán lọ sẹ́wọ̀n ní tí wọ́n fi júwe rẹ nìyẹn? Tí wọ́n bá fẹ́ ṣe tó dáa lẹ́dẹ̀ẹ́, wallahi, wọ́n ó pè mí pé, "Monsurat, we want you to come and represent, we want you to do this for us." Nínú ara Association of Ẹdẹ kìíní kan, wọ́n ń pè mí sí i. Hello, yeah, tẹ́ bá ti ń bọ̀, ẹ máa bọ̀, mo ti wà round. Ṣé ti gbọ́ sà? Alright, ṣé you understand? Gbogbo ìgbà ní daddy mi máa ń wo orí page mi pé, "Ah, mo like aṣọ tó tún post lánàá, ó fine dáadáa, ọmọ tàlágbára Ọlọ́run." Mummy náà mọ ní, "Ah, àwọn aṣọ rẹ ń tó bá ráwọn èèyàn ń wo fídíò rẹ lẹ́gbẹ̀ẹ́ mi, inú mi wá ń dùn." Ah, ó rí pé yìí ká lásán lélẹ́yìn látàkùn wọn sọ náà ṣe pariwo kó Mọ̀súrà ya wèrè tó. Àwọn ará ẹ̀dẹ́ gan ni, "Ah, ayé wọn ti burú, ọ̀ ya wèrè." Wọ́n ti gbàgbé ní ìsèmí gan, mo tún máa ń rán wọn létí pé Mọ̀súrà tán ló ya wèrè. Èmi mo tún rán àwọn èèyàn létí. When I got to the station where I was, where I just went to not quite long, there was one lady who saw me and she was like, "Oh, your face looks familiar." Mo ní, "Oh, did you saw the video of one woman that they named mad woman?" Ó ní, "Oh, that's you." Èmi gan mo tún introduce ara mi. Àwọn èèyàn kí wèrè mọ́ mi. Wallahi, ibi tán bá ti máa dárúkọ rẹ̀ ń sìn yìí tí ọkọ ring lórí pé ṣó lè tó lu ẹ̀wọ̀n, ṣó lè tó lu ẹ̀wọ̀n, ṣó lè tó lu ẹ̀wọ̀n. Ní tó máa kọ́ ring lórí àwọn èèyàn sìn nìyẹn. Ṣé o rí pé o mọ shame tó ti kó wá sínú family ẹ̀ ni? Let me tell you the truth today. Ìyàwó rẹ kò ní jẹ́ káwọn èèyàn máa dárúkọ àwọn ọmọ yẹn mọ́ wọn, àwọn ọmọ àwọn rẹ mọ́ àwọn ọmọ wọn pé ẹ olè, daddy wa olè, daddy wa olè, ń olè, ń olè, olè ṣe disease ń tiẹ̀, ojú kòkòrò, àìní morals, àìrẹ́nire bíi àìjáde ńlé tán dáa, orí burúkú, àìlèṣe sùúrù, àwọn tí wọ́n ń lead yẹn sọ lè nù ṣọ̀npá fọwọ́ fà wàhálà wọn yẹn. Because truly, tó bá yẹ pé o ka Kúránì rẹ ní tó rẹ pé ó wá yí ọ truly, ní tí Islam sọ pé àṣẹ ní pé ní ẹ ṣiṣẹ́, ẹ ṣàdúrà, ẹ wá ṣe sùúrù. Tó bá jẹ́ pé truly you are making implement of what you learnt in the Quran, Ọlọ́run ní kò ò ní dé stage pé o jalè débi pé o dẹ́wọ̀n. Oh, because àti 419 àtolè, kódà 419 tún burú jolè lọ, because upgraded thief ní 419. 419 tó lè ṣorí burúkú títí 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 títí, tó lè lọ ṣe láì èèyàn fi sorúkọ tiẹ̀, o lè lọ fi láì kan ṣorúkọ ẹlòmíì láti fi ṣàkówá bá fún un. Ṣó ti rí pé you don't have a life? You know how many people, I swear to God, èmi ni mo tún avoid àwọn èèyàn. Èmi ni mo tún avoid pé mi ìfẹ́ bá lágbájá ṣe, mi ìfẹ́ bá táwọn. A lot of people fẹ́ mi kéré ìkéré nu ayé. Ibi tí wọ́n ti lógo nìkan lórí Facebook láàrin àwọn olórí burúkú ẹgbẹ́ rẹ̀ dẹ̀ ni. Àwọn wèrè donkeys of lifeless people. You know the people I dine and wine and talk with? You know the people that I am now in the class with? The people you will be in class with náà nírú àwọn bọ̀dá kínní, àwọn olórí bu bọ̀dá súfù rẹ̀. So kí wá ní wọ́n àwọn dropouts. Ṣé you understand? There was a day I was just trying to take a stroll in my estate. I was just exhausted that day because I really do not know places in this my estate. Like kí n bọ́ta nínú zone mi, kí n lè bọ́ta sí main gate. That is ọjọ́ tí mi bá pé boat kókó agbé mi. I was just trying, like that day, by Allah that will return to, I got like four, five people say, "Ah, auntie, so in estate yìí là ń gbé, a máa ń rí yín dáadáa. Oh, we love your work. We are proud of you. You are doing well." Captain, captain, ó yá, Tó o bá ń jáde, tó o bá mọ̀ dojúbọlẹ̀ pé káwọn èèyàn tó mọ̀ àzò lè kí wọ́n mọ̀ tiẹ̀ pàdé rẹ̀, ó kú ọkọ lọ́hùn.